Ó láwọn ìgbà kan, gbogbo ìgbà tí mò ń sọ pé mo wá join tíátà fully yẹn, ṣé mo pé kò sówó nù tíátà? Bàbá Sùwé gan ti lọ bá kún gan, kò sí yàtọ̀ láàrin mi àti ẹni tó jẹ́ yẹn, torí kò bẹ́ẹ̀ tí ì sí nǹkan báyìí rẹ́rẹ́rẹ́, and struggle ni. Nígbà míì tí Bàbá Sùwé bá máa jáde, tó bá rí i pé kò sí nǹkan kan lọ́wọ́ òun, ó lè gbéra, ẹsẹ̀ la máa fi rìn, ẹsẹ̀ láti Òkè Òpó lòun ń gbé, èmi ń gbé Ọdúnfá, èmi àkọ́kọ́ lọ bóun lé, àti wá ẹ̀ṣẹ̀ wá rìn láti Òkè Òpópó yẹn, ó di Òyìnbó. Tá là ń lọ bá? À ń lọ bá Ọ̀gá Bello. Ọ̀gá Bello láti Tẹ̀bí là ń lọ bá. Tá a bá dọ̀dọ̀ Bello, ibẹ̀ láti máa jẹun àárọ̀. Lẹ́yìn ìgbà tá a bá rìn dọ́hùn, tó àwọn náà ti dáhùn mi tí ìrẹ́lẹ́rẹ́ náà tó fẹ́ wá sí Èkó tí ò ní dọ́dọ̀ Bello. Ìgbà tá à ń wí ilé ọ̀dọ̀ àwọn Ọ̀gá Bello yẹn, kí ló dàbí tí wọ́n ti ń wọ ọkọ̀ train tí àwọn èèyàn wá ń já ẹrù síbẹ̀. Kò sí eléré náà tó wá ń bọ̀ sí Èkó yìí o, ó fẹ́ perform ní wàá dọ́dọ̀ Bello, torí ọ̀gá jẹ́ni tó wà accommodative. Wọ́n gba àwọn eléré gan láàyè ní gbogbo ọ̀nà, wọ́n dẹ̀ tún ṣe dáadáa. Tá a bá sọ ohun tá a bá wá ní kankan náà, máa yanjú gbogbo wa. Ọbẹ̀ wọn ń tán lé wọn, bẹ́ẹ̀ ni ìrẹsì inú ilé wọn kì í tán. Màmá tó bí Fẹ́mi yẹn, màmá yẹn gbìyànjú tó yẹ làwọn ọmọ yẹn ṣe lálùbáríkà. Wọ́n gbìyànjú fáwọn eléré o. Kò sí eléré tó wá bọ́ tí ń sè náà ń sọ. Àwọn nìkan kọ́ o, gbogbo àwọn ìyàwó àwọn Bello yìí, wọ́n jọ ń pawọ́ pọ̀, wọ́n tọ́jú àwọn eléré gan. Ẹ̀wà ayé wọn náà wéré.